Ɔ nyɩ wa sɛ wɛ lɛ bo bugo bila. Pɛrɛ hɔ̃ weti bo bin hɔ̃ ku fife, hɔ̃ do lɛ nda lɛ ya mɩ isɛ bangɔ hɛrɛ hɔ ya mɩ tɩ dagɔ lɛ ya. Mɩ kor mɩ ya dur yɛrɛ dɩ dagɔ la hɛ yakɔ dagɔ pɛrɛ mɩ hɛ bɔn. Hɛrɛ bin do kɛ la bɔ sɩra hɔ̃ ni bɔ isɛ zʋrʋn bila lɛ tɩ cɔngɔ ta dagɔ lɛ ya bo bin an ya. Ɔ dɔn bin nɔ cɛrsɛn mɔm zʋrʋn dagɔ bɔ sɩra hɔ̃ ma lɛ tɩ lɛ ya. Wɛr koko la hɔ hɛ sʋga van hɛrɛ hɔ̃ tɩ lɛ ya. Hɛrɛ ɔ mɩn la bin ya yʋgɔ bɛrɛ bɔ dɔ lɛ zʋrʋn cɔngɔ dagɔ. Hɛrɛ ɔ mɩ sʋga poko hɔ hʋnɔ. Ɔ ile hɛ yɛ o bin hɔ̃ gu bɔ sakɩrɛ dɩ hɔ̃ nɩ dagɔ lɛ ya sakɔ nakɔ zɔw. Hɛrɛ hɔ̃ ya fin la bɔ sʋgarɛ hɔ nɩm hɔ fɩyagɛ jɩga jɩga zʋngɛrɛ hɔ̃ tɩ hɔ̃ su pɛ han ji hɛrɛ hɔ̃ tɩ hɔ̃ su roi hɔ nɩm hɔ mɔ sɩnɛ sɛ. Hɛrɛ ɔ mɩ bin dagɔ han wele poko hɔ̃ ya hɔ̃ do zʋrʋn dagɔ mɔ mɩ ba do lotori dagɔ. Hɔ̃ tɩ bɔ sʋgarɛ dagɔ nɔ vʋga yʋgɔ dagɔ hɔ̃ ya hɔ̃ su tan lɛ yʋgɔ bɛrɛ pɛ bo ni bɔ sɩbɛ. Han kpan ye bɔ poko kili yɛ bɔ bɛrɛ bo pɛ hɔ̃ kpan bɛ han hɛ zʋrʋn kpɔn dagɔ lɛ dati. Pɛrɛ hɔ̃ la bɔ sʋgarɛ fɩyagɔ hɔ kɔ ŋma wa lɔgɔ dagɔ hɔ ile ce bɔ sakɩrɛ dɩ. Kɔ ŋma kue poko a hɔ̃ kor hɔ̃ kpan hɛ dagɔ lɛ hɛ. A nyʋa bɔ hɛnɛ hɔ̃ ya hɛ hɔ̃ kʋra yi. Bɔ ya sʋgɔ bɛrɛ pɛ bɔ pesie an sɩ bɔ ta wɩrɛ keke. Hɔ laga bin dagɔ hɛ nʋ hɔ̃ sɔm dagɔ lɛ hɔ ya la hɔ̃ ya mɩnɩ bɔ parko. Dɩ kua cɛrsɛn lɛ ya bɔ gbɛjɩngɔ. Pɛrɛ hɔ̃ nɩ bɔ wɩrɛ keke hɔ hɔ̃ do bɔ ta lɛ ya mɩ sɩra dɩgɔ hɔ̃ poko hɛrɛ hɔ ya hɔ̃ dɩ hɔ lɛ bɔ sʋmsʋgɔ. Hɔ̃ do lɛ mɩnɩ mɩ ya gbɛjɩngɔ lɛ kɔ ŋma kum lɛ mpɩ a mɩ kor mɩ sɩrɩ lɛ gue dagɔ lɛ ya mɩ sɩra bɔ cɛngɔ. Hɔ̃ gu sakɩrɛ dɩ fin hɔ̃ nɩ dagɔ lɛ sɩrɛ ya bɔ sɩra bɔ cɛngɔ. Pɛrɛ hɔ̃ wal kaka bɔ sɩra bɔ yʋgɔ cɛngɔ hɔ bɔ sɩra hɔ̃ yɩ zɔ hɔ̃ yi. Bɔ sɩra bɔ gɔn wɩrɛ dɩ dagɔ bɔ bin bɔ cɛngɔ. Hɛrɛ ɔ mɩ hɔ̃ sie lɛ hɔ̃ ya yʋgɔ bɔ bin dɩ dagɔ lɛ hɛ ya tu. Hɔ̃ do lɛ mɩ sɩra mɩ tɩ han ci yegor dagɔ hɔ lɛ warɔ a ya lɔ vʋgam dagɔ mɔ bin. A bɔ sɩra do lɛ mɩ sʋmsʋgɔ n ya tɩ gatagɩrɛ cɛrɛ dagɔ lɛ tɩ lɛ sam bin dɩ. Bɔ sɩra do lɛ n ya la mɩnɩ tɔzʋmɔ bɛrɛ dagɔ lɛ mɩnɩ nan cɛrɛ dagɔ lɛ i kua dagɔ lɛ tɩ lɛ yam bin. Hɔ̃ do lɛ bi kor bi dɩ fɛt wa lɔgɔ wɛ dagɔ lɛ hɛ yakɔ poko. Hɔ hɛ mɔm bin dagɔ hɔ̃ pee dagɔ an ile kpɛra pee sʋgɔn. Hɔ nɩm hɔ̃ van dagɔ a mɩ ile yẽ. Bɔ pɛ mɩ yakɛrɛ ka bɔ boyon. Jesu do hɔ gɔn bɔ lɛ tɩ ka be mɩ yego bɔ korjo hɔ̃ han dagɔ lɛ yam be. Bi pɛ bi sɩrɛ ya zɔw yego bɔ yẽde mɔm mɩ bin bɔ dagɔ hɔ̃ man sɩrɛ ya zɔw bɔ sɩra bɔ cɛngɔ. Bible lɛ do bɩrɛ lɛ am nyɔ bin ta bɔ hɛnɛ faraka kʋra yi. Nyɔ bin ta bɔ hɛnɛ jigɔn yi. A nyɔ bɔ hɛnɛ lɛ ha hɔ̃ kpan yego yi. Bɔ pɛ bɔ sɩrɛ lɛ guti pɛ a nyɔ bin ta bɔ hɛnɛ hɔ̃ cɛrɛ yi. Ɔ ya lɛ bi gu bi bɔ kpɔn nɛ dagɔ lɛ go lɛ yego bɔ cɛngɔ. Yego dagɔ hɔ nɩm hɔ̃ bɛ kʋ zɔw dagɔ ʋ bangɔrɛ. Wa koro wi mɔn bɩyɔ yi.